Tí ìjọ tó tóbi jù ní Nàìjíríà, The Redeemed Christian Church of God, RCCG, tí wọ́n kéde wípé láti àsìkò yìí lọ, kò sí ààyè fún aṣọ ìwọ̀kuwọ̀ nínú ilé ìpàgọ́ ìjọ náà tó wà lójú ọ̀nà márosẹ̀ Èkó sí Ìbàdàn, ìyẹn ní agbègbè Mòwe níjọba ìbílẹ̀ Ọbáfẹ́mi Ọwọ́dé ní ìpínlẹ̀ Ògùn. Àwọn pásítọ̀ ìjọ náà wọ́n máa ti bá tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sọ̀rọ̀ lórí ìdí tí ìjọ náà tó fẹ́ gbé irú ìgbésẹ̀ bẹ́ẹ̀. Ẹ rántí pé inú ọ̀sẹ̀ tá a wà yìí ìní olùrànlọ́wọ́ pàtàkì fún alákòóso àgbà ìjọ Rìdíìmù, èèyàn Pásítọ̀ Enoch Adéjàre Adébóyè, Ọ̀gbẹ́ni Ọládélé Balógun ló fàtẹ̀jáde síta wípé láti àsìkò yìí lọ, ẹnikẹ́ni ò gbọ́dọ̀ wọ aṣọ ìwọ̀kuwọ̀ wá sínú ilé ìpàgọ́ Rìdíìmù tí wọ́n ń pè ní Redemption Camp. Ṣùgbọ́n àwọn pásítọ̀ ìjọ Rìdíìmù kan tí wọ́n bá tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sọ̀rọ̀, wọ́n ní ìdí tí ìjọ Rìdíìmù fi gbé ìgbésẹ̀ náà ni pé ìṣọwọ́ tí wọ́n fi ń wọ aṣọ ìwọ̀kuwọ̀ wá sínú ilé ìpàgọ́ àdúrà wọn lásìkò yìí ó ti wá pọ̀ kọjá sísọ. Bẹ́ẹ̀ ni wọ́n ní aṣọ ìwọ̀kuwọ̀ náà ó ń dà nǹkan sílẹ̀, pàápàá sí àwọn ọkùnrin tó ń wà nínú ilé ìpàgọ́ àdúrà náà lára, èyí tí kò jẹ́ kí wọ́n lè kọjú mọ́ nǹkan tí wọ́n bá wá, èèyàn àdúrà tó wọ́n gbà. Èyí nìkan kọ́ ò, wọ́n ló tún ti fẹ́ máa ṣàkóbá fún àwọn ọkùnrin, fún àwọn pásítọ̀ ìjọ Redeem, nítorí pé àwọn tó ń wọ aṣọ èṣù gbèlèké náà ó fẹ́ gbé wọn ṣubú. Ìdí èyí gan ìní wọn ló jẹ́ kí alákòóso àgbà ìjọ náà àti gbogbo àwọn aláṣẹ ìjọ náà kí wọ́n panupọ̀ wípé àwọn kò tó gbọ́dọ̀ gba irú ẹ̀ mọ́, tí Ọ̀gbẹ́ni Ọládélé Balógun sì ti jẹ́ kó di mọ̀ pé ẹnikẹ́ni táwọn bá torí tó wọrú aṣọ ìwọ̀kuwọ̀ wá sínú ilé ìpàgọ́ àwọn, yálà ọkùnrin àbóbìnrin ni, láti àsìkò yìí lọ, ó ti di òfin wípé àwọn yóò lé irú ẹni bẹ́ẹ̀, àwọn yóò lé jáde ni, nítorí pé àwọn kò fààyè gbà mọ́ rárá.